Finally, finally, ọwọ́ ti tẹ Kennedy o. Ọlọ́run mú ọpẹ́ o, tẹ́ bá ń gbọ́ ọpẹ́ o, ọwọ́ tẹ̀ ẹ́. Kennedy wọnú Kennedy olójúwò kòwòkó tó lọ sórí social media ní wọ́n ń pín nude picture, ìyẹn fọ́tò òhòhò, fọ́tò òhòhò àwọn ọ̀rẹ́ obìnrin. Ó wá ó ń pín yẹn káàkiri lórí social media, ó wá ó gbowó gbowó lọ́wọ́ wọn. Ẹ wá wọ àwọn opó. Tẹ́ bá gbọ́ ìtàn opó yìí, n tó ṣẹlẹ̀ tóbìnrin yìí fi dopó, tí Kennedy wá ń take advantage rẹ̀, tó wá tó fi ń gbowó. Ìgbà tó di pé yẹn fẹ́ parẹ́ ló wá wò pé, ah, mi ò ní kú, kó tó di pé àwọn èèyàn wá dìde. Finally báyìí, ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ó ti tẹ Kennedy o. Ń kà bòròbòrò, ó wà níbi tó ti ń wò hàn hàn. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ gangan, bó o náà ṣe rí Kennedy mú, kí ló ṣẹlẹ̀ gangan tó fi di pé Kennedy ó ń pín píkṣọ àwọn ọ̀rẹ́bìnrin ẹ̀ káàkiri, ìyẹn fọ́tò òwò wọn lórí social media. Ẹ wò ó, mo tún ti gbé e dé. Gbogbo obìnrin, ẹ bá ń ṣí ẹ̀ kó dọ́dọ̀ wọn, kí wọ́n káwọn èèyàn wa kí wọ́n kẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ lóbìnrin, ẹ má bá ń pín kó dọ́dọ̀ wọn o. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá mọ̀ gbàgbé, ó mà ti tó bí ijọ́ 3 tí ròyìn Kennedy mọ̀ ti gbalẹ̀ kókókó lórí gbogbo ìwé ìròyìn. Kennedy mọ̀ ní o, nílùú Èkó leléyìí ti ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní Kennedy èyí tẹ̀ ń wò yìí, ẹ̀ mọ̀ tó ṣe ni, ó wá lọ kó àwọn fọ́tò òhòhò àwọn opó tí wọ́n jọ ń fẹ́ra wọn bíi mélòó kan. Wọ́n ní n tó yàn láàyò nu. Kódà wọ́n ní báńkà ní tẹ́lẹ̀ kó tó sọ̀rọ̀ ẹ̀ dóníṣòwò. Ọwọ́ ti wá tẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ìkan nínú àwọn obìnrin tó lù ń jìbìtì, tó fi kó fọ́tò rẹ̀ tó fi sórí social media, ìyẹn fọ́tò òhòhò, ó mọ̀ ló mọ̀ kálàyé ló mọ̀ ṣe. Orúkọ yẹn a máa jẹ́ Kẹ́sítà. Kẹ́sítà mọ̀ ló sọ̀rọ̀. Ó ní gbogbo abiyamọ ayé, ń tọ́jú mìírí ń tó ṣẹlẹ̀ sí mi kò mọ̀ ní ṣẹlẹ̀ sẹ́yìn abiyamọ lọ́kùnrin àti lóbìnrin, bẹ́ẹ̀ ni kò ní ṣẹlẹ̀ sẹ́yìn ọ̀dọ́ tẹ̀ tí ìfẹ́ ọkọ. Ó kálàyé, ó rò ó lọ́dún 2015, ó ní lòun pàdánù ọkọ òun. Ó nígbà tó ń pàdánù ọkọ òun, ọmọ 31 years péré òun lòun. Ó lọ́dún kẹta táwọn má rí òun lọ́kọ ní ìjàmbá mọ́tò tó lágbára o, tó sì jẹ́ wípé ọkọ òun ó padà kú sínú ìjàmbá mọ́tò ọ̀hún. Ó ní ìrònú tó lágbára bá òun wípé, à ṣé bóun ṣe asáré dopò ọ̀sán gan rèé, bóun lòun ṣe fẹ́ bẹ̀rẹ̀ ayé òun, irú ìgbésí ayé wo lòun fẹ́ máa gbé. Ó ló gbà ńlá kókò ọdún 8 gbáko òun ló gbà òun kóun tó lè mọ́kàn wípé ókè, jẹ́ kí n wọ́kùnrin mi èyí tí ó ràn mí lọ́wọ́. Ó ní bóun ṣe join WhatsApp group kan nìyẹn o. Onígbà tó máa join rẹ̀, ibi tó wà àti Kennedy táwọn ti pàdé nìyẹn o. Onígbà tó àti Kennedy sì pàdé, ó ní í ṣe dáadáa, àwọn tọ́rọ́kọ́bọ̀ tó bá ní ó ń fóun, kódà a máa ra nǹkan fáwọn ọmọ òun. Ó ní ṣàdédé ní Kennedy bá bẹ̀rẹ̀ o. Ó lọ́kọ́kọ́ gbé wà kan wọ̀. Ó lọ́jọ́ kan ó ló béèrè owó lọ́wọ́ wípé, alágbájá, dákun jọ̀ọ́, yá mi ní ₦30,000, ẹ mo sáré fẹ́ fi ṣe nǹkan kan ni, wọ́n dá padà fún ọjọ́ kejì. Ó ló dá yẹn padà. Ó ló tún dọjọ́ míì, ó ló tún béèrè owó, ẹ ó tún ní kóun tún sáré yá òun ẹ lówó míì. Ó lóun tún wò pé òun ò lówó lọ́wọ́, ṣùgbọ́n torí bó ṣe ń ṣe dáadáa sí mi, owó kan ń bẹ lọ́wọ́ òun, àbúrò òun ló fẹ́ fi ṣe surgery. Ó ní òun bá ṣàgbìyànjú, òun kówó ọ̀hún fún un. Ó nígbà tó tún yá, ó ló dá yẹn padà. Ó lẹ́lẹ́kẹta, ó ní yẹn ló wá fẹ́ di gòbé o, ló fi wá ní òun ò ní dá padà. Ó lóun sáà ìgbà tó rọ̀ ń ti ń di nǹkan míì, òun sáà pè wípé Kennedy, owó yẹn òun ti nídìí ẹ̀. Ó ní kò já gidi kò jọ kan lè dá padà. Ó lóun ò tí ì mọ̀ wípé ó mẹ́yẹ bọ̀ lápò ni. Ó lọ́jọ́ kan ló bá wá bá òun o wípé kóun pàdé ńlá gègé, káwọn ó pàdé lóòtẹ́ẹ̀lì kan. Ó nígbà táwọn dá gègé ẹ normal thing now, ẹni tó ń ti fi ẹ̀mí tán, ẹni tó ń ti wò pé òní ò fẹ́ òun tí ó sì mọ tọ́jú ń tọ́jú àwọn ọmọ. Ó níbi táwọn ti jọ lájọṣepọ̀ nìyẹn. Ó ní láì mọ̀ wípé Kennedy ti ya gbogbo píkṣọ̀ ẹ, gbogbo píkṣọ̀ yìí. Ó lóun kàn sàdédé rí lọ́jọ́ kan ló bá tó pé òun pé kò ń yà ń lówó. Ó lóun bá sọ pé kò sówó lọ́wọ́, 100,000 bó lòun ti fẹ́ rí, òun ò lówó tó tó bẹ́ẹ̀ lọ́wọ́. Ó ní ṣùgbọ́n bó ṣe bá ń sọ̀rọ̀, ó lóun bá wá owó ọ̀hún, òun wá sọ́tún wá sósì, òun kówó fún un. Ó nígbà tóun kówó fún un tó di pé kó dáwó padà, ibi tí wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn o. Ló bá di pé ó ń bú òun, pálá ìmoore lòun, aláìṣe kinní kan lòun. Ó nígbà tó ṣàwáyá, ló bá mọ̀ di wípé tó o bá gbẹ́nu ẹ dákẹ́, màá máa post picture ẹ. Ó ní ṣàdédé ló má kàn rí tó send picture kan sóhun pé kóun wà very careful kìnìkan kìnìkan. Ó ní ló bá mọ̀ di wípé ìmọ̀ ń post àwọn picture òun. Ó ní halẹ̀ lóríṣiríṣi. Ó lóun kàn tiẹ̀ bẹ́ẹ̀. Ó nígbà kan wà òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó nígbà tó yá, òun kọ́kọ́ ó ní kó mú 100,000 wá, òun send 100,000 sí. Ó nígbà tó tún yá, ó tún gba 40,000 kan lọ́wọ́ òun pé kó mọ́ bá a kó lè delete gbogbo picture. Ó lóun tún send ẹ̀ sí. Ó lóun wá discover wípé Kennedy burúkú tẹ̀ ń wò yìí, olójú kókókó yìí kò mọ̀ delete picture. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní halẹ̀ mọ́ nìyẹn o, tó di pé yóò ní òun máa post ẹ̀ fáwọn ọ̀rẹ́ òun, tó di pé ń post picture òun, àwọn picture òun sáwọn ọ̀rẹ́ káàkiri. Kódà ó níbi tó ń bọ́rọ̀ ayé ń dé, òun ti gbìyànjú láti gbóògùn jẹ, ṣùgbọ́n àwọn ọmọ òun, ọjọ́ kan táwọn ọmọ ti sùn, òun ti lọ gbé snapper láti dààmú. Ó ní ṣùgbọ́n gbàrà lọ́mọ ń jí, ó lóun kékeré, ó lóun ti fẹ́ kó sẹ́nu mọ́tò, gbogbo ọ̀nà ló ti fẹ́ gbà para òun. Ó ní ṣùgbọ́n Ọlọ́run ò fóun ṣe. Ó ní bó ṣe dípá àwọn aráyé ń gbọ́ nìyẹn o, báwọn èèyàn ṣe ń pè òun lọ́tùn lósì nìyẹn o. Ó ní pípè tí wọ́n wá ń pè yìí, ó ní báwọn ẹgbẹ́ kan bí wọ́n ṣe bóun dá sọ̀rọ̀ nìyẹn o, bí campaign ṣe bẹ̀rẹ̀ lórí Kennedy nìyẹn o. Ó ní ngbà tó yá, àṣírí bá mọ̀ tú pé kì í kàn tẹ òun gan kọ́kọ́ lẹ́ni àkọ́kọ́ tí Kennedy ó kọ́kọ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ fún. Bó ti ń ṣe bẹ́ẹ̀ fọwọ́ àwọn èèyàn lóríṣiríṣi. Wọ́n tún pè kan náà ní Tẹ́mì. Tẹ́mì náà olórí Facebook làwọn ti pàdé tí kọ́kọ́ ń ṣe dáadáa. Ó nígbà tó yá náà, òun rí i pé arákùnrin yìí ṣe èèyàn gidi, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn báyìí, ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n ti tẹ̀ o, wọ́n ti tẹ̀, wọ́n ti mú báyìí, ń bẹ lágọ̀ọ́ wọn tí ń wò hànrànhànràn. Ṣé bẹ́ẹ̀ rí? Kódà báńkà náà pé Kennedy yìí tẹ́lẹ̀ o, wọ́n ní báǹkì ní ti ń ṣiṣẹ́ o, kó tó di pé kódà wọ́n ní báǹkì ìgbàlódé tó popular bí ìsánì ẹlẹ́ta nílùú ìní ń bá ṣiṣẹ́, kó tó di pé kúrò ní báǹkì, kó tó wá di wípé ó wá ń ṣe kí ni, ó ń pèrè ẹ̀ lóníṣòwò. Wọ́n ní àìmọye àwọn èèyàn tí Kennedy tó ti bà tiwọn jẹ́. Kódà wọ́n nínú àwọn tí Kennedy tó ti ń bà jẹ́ káàkiri, tí ń fi píkṣọ̀ wọn ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn káàkiri ìgboro, wọ́n ní opó méjì ń bẹ láàrin wọn. Opó, opó, orí opó mọ̀ já o. Wọ́n lópó méjì ń bẹ láàrin àwọn èèyàn wọ̀nyí tó jẹ́ pé Kennedy ní ti gbowó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ gbogbo wọn. Ṣùgbọ́n ní bá a ti ń sọ yìí, lánàá òde yìí, ọwọ́ mọ̀ tẹ Kennedy. Àwọn ọlọ́pàá wọ́n ti ṣe kíni, wọ́n ti mú un. Bó lè yóò ṣe máa wúrú ìwà báyìí? Bẹ́ẹ̀ náà gbọ́, Kennedy ló kọ ẹ̀. Àwọn èèyàn tó kọ́kọ́ Kẹ́sítà ń bẹ lára wọn, ìkan náà wọ́n ń pè ní Tẹ́mì. Oríṣiríṣi àwọn èèyàn náà ló ti lo àwọn ìwà burúkú yìí ní fi ń gba owó, owó ní fi ń gbà lọ́wọ́ wọn o, owó ní fi ń gbà, ní wọ́n á ń pín píṣọ̀ ọ̀hún, ń pín káàkiri, bí ṣe ń send ẹ̀ sórí WhatsApp, ní ń send ẹ̀ sórí Facebook, tó fi di pé gbogbo ẹ̀ wá di. Kódà àwọn ìwé ìròyìn Punch, wọ́n bá kan nínú àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, Kẹ́sítà, wọ́n bá sọ̀rọ̀, òun ló tú gbogbo àṣírí pé bí bó ṣe ń ṣe nìyẹn, wípé orí social media ní ti múṣẹ́ burúkú ṣe. Àwọn èèyàn wà wò wípé àwọn ti rí èèyàn gidi, pé tẹ bá kọ́ pàdé Kennedy níbi ṣe ń ṣe, ẹ lè èèyàn tán láyé, ẹnì kò sọkùnrin bíi rẹ̀. Ṣùgbọ́n àṣọ ní mission, mission tiẹ̀ ni wípé kó máa take picture, ìyẹn àwọn picture owó obìnrin tó bá ti lórí ọ̀fẹ́ láti bá lájọṣepọ̀, òun ni ó padà máa lò láti máa fi ṣe kíni, láti máa fi gbowó lọ́wọ́ wọn. Pé tí kì í bá sọ pẹ́lọpẹ́ Ọlọ́run, òun ò bá ti kú tipẹ́tipẹ́, ẹ òun ò bá dá àwọn ọmọ méjèèjì lẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ má bá ń ṣí ẹ fídíò yìí kó dọ́dọ̀ àwọn ọmọbìnrin o, kí gbogbo wa ó kẹ́kọ̀ọ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀, gbogbo tí ń dán ohun mọ̀kọ́ ni wúrà. Àwọn obìnrin, àwọn ọkùnrin kan bí èṣù, wọ́n mọ̀ kún gbòòrò. Ara wọn ni Kẹ́sítà yìí o. Kẹ́sítà, àwọn obìnrin tó bá kó sí akólú ẹ̀ báyìí, wọ́n wọ gà o. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ó lọ́wọ́ àwọn ti tẹ̀ ẹ́, ń bẹ lákọlù àwọn, àwọn sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó lágbára lórí ọ̀rọ̀ ẹ̀. Dandan ni wípé èèyàn kan ò gbọ́dọ̀ máa wúrú ìwà báyìí láwùjọ. Ìwà ẹranko, ìwà wèrè, ìwà ẹni tí ò lọ́pọlọ ni ìwà tí Kẹ́sítà ń wù yìí o. Gbogbo obìnrin tó bá ti kó sí lọ́wọ́, òní ń ba tiwọn jẹ́ káàkiri ìgboro. Ṣùgbọ́n finally finally, ọwọ́ tẹ̀ o, ọwọ́ tẹ Kẹ́sítà, ọwọ́ ti tẹ Kennedy. Ẹ má bínú jàre, ẹ̀yin èèyàn wa. Kennedy, ọwọ́ ti tẹ̀ ẹ́. Obìnrin tí ń ṣí ẹ fídíò ẹ, píkṣọ ẹ káàkiri ẹ orí social media, òun ni Kẹ́sítà. Ẹ má bínú, ẹ ọwọ́ ti tẹ Kennedy. Ó lẹ̀ ń wò tó sojú kókókó yìí, tẹ́ rò pé èèyàn gidi ni. Bẹ́ẹ̀ bá rí, ẹ sá fún, ẹ sá fún. Ẹ̀yin obìnrin, ẹ̀kọ́ rèé, ẹ mọ̀mọ̀ kí á fún ẹ̀yà ẹ̀sà àwọn eléèbó. Gbogbo tí ń dán òun kọ́ ni wúrà o. Irú wọn kún gbòòrò o, wọ́n ya pa sí gbòòrò o. Ọlọ́run yóò mọ̀ sọ wa. Ẹ̀yin obìnrin, ẹ̀ ní kó sọ́wọ́ o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká náà ká fi ká máa ṣe jẹ́jẹ́, torí ọkùnrin burúkú yìí kọ́ sórí pọkùnrin burúkú lòun, ṣùgbọ́n ká máa ṣe jẹ́jẹ́, kọ́lọ́n kó sì máa darí wa. Ẹ wo, mo kàn ní kí n mélèé wá pé update ni o, ọwọ́ ti padà tẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì darapọ̀ mọ́kàn ní wa lórí YouTube Àràbà TV, ẹ má gbàgbé, ẹ subscribe sórí ẹ, kẹ́ ẹ lè mọ gbádùn gbogbo àwọn update tá à ń wá lóòrèkóòrè. Ẹ má wàá gbàgbé, bá ti subscribe tán, notification bell yín, ẹ tàn án lẹ̀. Bẹ́ẹ̀ bá ti tàn án, yóò gbé option tó pọ̀ wá, all bẹ̀ ní kẹ́ ẹ gbọ́ wọlé. À ń bẹ lórí Facebook náà, Àràbà TV, ẹ follow wa ń bẹ̀. Bákan náà Twitter, Instagram àti Thread, àwa ń bẹ̀.
Ẹ follow wa. TikTok gan ò gbẹ́yìn, à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, follow wa kẹ́ ẹ lè mọ́ gbádùn gbogbo àwọn update àti gbogbo àwọn ètò tá à ń ṣe lóríṣiríṣi. Kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Tó bá tún dìgbà míì, báwọn tuntun bá ti ṣe ń dé, àmọ́ mú wá fẹ́yìn èèyàn wa bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.